Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tó ṣẹlẹ̀ níbí? Báwo ni ìjàmbá yìí ṣe ṣẹlẹ̀?
Ibi báyìí làwa wà tá a ti ń ṣe àmọ́ bó ìṣẹ̀lẹ̀ akàndé bíbáyìí láàárọ̀ làrúkọ arákùnrin nínú mọ́tò, bọ́yọ́ ní ìjàmbá mọ́tò ní àwọn ọmọ.
Wọ́n ní ìjàmbá ọkọ̀. Ṣé yẹn lè ní ìjàmbá ọkọ̀ kí wọ́n sì dent lára mọ́tò ni?
Ẹ máa gbẹ́gbọ̀n, ṣèbẹ́ni tó kú sínú bíbá ló mọ ikú tó pa òun. Ìjàmbá tó kéré ó tóbi kọ́nà máa yẹ kárí kankan náà mà ní.
Gbogbo nǹkan tá à ń sọ yìí kò má ta. Ẹ jẹ́ ká bá ṣe máa pè ìjọba, bó ṣe máa gbó pọ̀ lọ sí mọ́ṣúárì.
Ẹ mọ̀ kan ni, ẹ calm down, ẹ calm down. Màá.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i sórí ètò Àrà Talk with Ara ní ètò. Èmi ọmọ yín náà ni Aramide Phillips. Bí a ṣe ń bá ètò lọ ní ọwọ́ yìí, àwọn ọ̀rọ̀ tí a fẹ́ discuss. Madam, kí ló ṣe?
We have a breaking news. I need to switch sí new studio.
Ẹ kú déédé àsìkò yìí o. Ìròyìn yàjóyàjó ni a mú wá fún yín. A gbọ́ wípé arákùnrin gbajúgbajà òní Victor Solomon, èyí tí ó ń gbá eré àfigigbá tí à ń pè ní gọ́ọ̀fù, wọ́n rí òkú rẹ̀ nínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ̀ ní ẹ̀bá pópó ní òwúrọ̀ yìí.
Kúrúkúrú ó dìgbà tá a bá gbé jẹ́. Kúrúkúrú tá a gbé jẹ́ forí látòrọ́ náà lọ. Kúrúkúrú kúrúkúrú ó bójú ọjọ́. Kúrúkúrú kúrúkúrú ó bójú ọjọ́. Kúrúkúrú. Sọ́mọ́ bó tilẹ̀ nǹkan funfun tó dúdú díẹ̀ ní kúrúkú. Ìwọ kọ́ ló dá mi. Ìwọ kọ́ ló dá mi. Ìwọ kọ́ ló dá mi. Ẹ̀tanú púpọ̀ nínú àwọn èèyàn. A máa ṣe wọ́n bí kàkọsẹ̀ kàkọsẹ̀ ní. Ṣùgbọ́n ẹni tó dá mi ó ti pinnu pé kò ní dá mi. Kùrukùru ọ̀nà mi bàbá mi á bá parẹ́. Oh, ìwọ kọ́ ló dá mi o. Ìwọ kọ́ ló dá mi o. Màmá wùwà bí Elédùmarè láyé mi. Aha, àbánijẹ́.
Ẹ̀yin olólùfẹ́ mi, mo tún dé bí mo ṣe máa ń dé. Èmi ọmọ yín náà ni Aramide Phillips. Lórí ètò tèmi, ọ̀rọ̀ tí a fẹ́ múlò ní ọ̀rọ̀ ìfẹ́. Ǹjẹ́ ìwọ nífẹ̀ẹ́ ọmọlàkejì ẹ gẹ́gẹ́ bí wọ́n ṣe nífẹ̀ẹ́ ara tiẹ̀? À ń bọ̀ àti ìdè.
Good job. Well done, guys. Ẹ kú iṣẹ́ gbogbo ilé o. Ẹ kú iṣẹ́. Well done. So let's prepare for the next recording. All right.
Hello, Lékan.
Ẹ máa rí tiwa rò lẹ́ni, mo pe ọgbẹ́ kọ̀ọ̀lẹ̀.
Wo ṣàmọ̀ pé tí n bá ti wà lẹ́nu iṣẹ́ mi ò kí ń mèrè. Má bínú. Má bínú, I'll call you back. Mo fẹ́ rí producer mi.
Jojojojojo, ṣé nǹkan tí mo sọ́ọ̀sì ló ti ya bí ẹnu tó fẹ́ hang up? Ok, jọ tìrọ̀ lọ, má bínú. Hello? Hello? Ah, kí ni mo sọ́ọ̀sì pé ẹ̀rí tiwa rò lẹ́ni? Have I said so much? Ah, now wow.
Aramide, tó bá ní kò wọ́n sí i, láti tó ìgbà wo sígbà wo tó ti bẹ̀rẹ̀ Talk with Ara?
Thereabout fẹ́ wọ 5 years. In 3 months, over 5 years.
Wow, that's a huge one.
Thank you.
And I must commend your efforts. You're doing amazingly well. Your followership is
Thank you.
Good job. And so I'm thinking, would you mind tí Oba, would you mind having people join you on the show?
You mean like she like more appearances?
No, like more host, like having co-host on your show.
Ah, Rárá ma, this is my show. Ṣé mo Mo ti build show yìí, I created it from the scratch. I won't like to share.
I know.
Ṣé mo, my audience, my show, mi ní like to share now.
I know it's your thing. But I mean, sometimes in life, you have to learn to share. You have to learn to share your stage. It can't be yours forever.
You know, but ṣé mo ti work so hard. Mo build it from the scratch.
Aramide.
Ma.
Sometimes company policy lè require wa láti overrule personal opinion or personal judgments or personal policies.
But this is my show, my audience. Ah, mi ò ní like àti share ma. Mi ti, I don't know what to say.
This place is not yours.
I know.
You're working here. Ara, I mean, your show is yours, but you don't own it totally. It's also a BB to this company. So sometimes the company policies may say that, okay, it's no longer yours. What do you do then? Máa fẹ́ kó lọ rò ó. Tó bá ń bẹ̀ ẹ́ pé kó sùn, tó o bá sùn, wọ́n á lé ẹ dìde o. To stay afloat, you have to be in between.
Mom, but this is my show. Èmi ni mo ṣiṣẹ́ fún show yìí. It's my sweat. Mo take it from the scratch. I build this.
We all build things. And when we need to let go, we have to let go.
But I'm doing good. I ain't sọ any mo ṣe dáadáa.
It's your opinion. It's your decision. Whatever you say. Kò sí wàhálà. O lè máa lọ.
Thank you, ma.
Ọ kí ló ṣe because ojú ẹ̀ tá à ń wo yìí kò fanimọ́ra o.
Ṣe kò dé bí mo ní ìsílẹ̀ jẹ́ ó gbọ́ tí òde àgbà.
News kan ni mo gbọ́. Mi ò bóyá mo lè dúró lọ́fíìsì o.
Ṣé mo yàn fún kí Ọ̀rọ̀ ọ̀dà lẹ́nu ẹ̀ kankan.
Kò yé mi Ọlọ́run.
Ọlọ́run lówó ṣe wáwọn yẹn ṣe ń gbóṣù ẹ̀.
Really?
Ní ìdàgbà bàbá.
Nọ́mbà ẹ̀gbọ́n mo ń try lọ́wọ́.
Ẹ kúlẹ̀.
Báwo ni ó pẹ́ o? Ah, pẹ̀lẹ́.
Ṣó ti pẹ́ tó ti dé ni?
Well, I left court around 3 p.m. I've been home since then. You look tired.
I'm not tired. I'm angry.
Angry. At me?
No, not you. At my producer. Woman yẹn bí mi nú. In fact, woman yẹn ti ń bí mi nú.
But you've always said good things about her.
Ó ti ń gbàbọ̀dé fún mi nsìn. Yes, she asked me to share my show with other hosts. Show me, talk with her, pé kí n share pẹ̀lú other hosts.
In your code of conduct and rules and regulation, does she have the legal capacity to make such decisions?
Technically, she does. But kí ni reason? Is another option tí show mi ò bá ṣe dáadáa. But right now, show me is the biggest. He has the biggest rating in the station wa. So I don't know.
Okay, you know what, babe? You need to start reasoning like a woman. Your boss is a lady like you. And jẹ́ kí n fún ẹ ní OT ọkùnrin. Ṣòro tó bá ní ọ̀gá obìnrin, obìnrin máa ń ní lọ́wọ́ gan. I'm sorry to say. Ṣòro, o ní láti, it's not enough wípé o acknowledge the fact wípé ọ̀gá ẹ̀ ló jẹ́. You need to show it to her pé mo gbà pé ọ̀gá ló jẹ́ sí mi. You know what? Romance her, massage her ego, as in, let her feel important, let her feel like the boss that she is. So yeah, so you sit her down, you talk. Ah, ọ̀gá mi, ìgbà mi tí nǹkan bá yí ẹ gan, make ẹ feel ẹni pé kò yí ẹ. Ọ̀gá mi kan báyìí ló yé mi, kẹ́ put me through, she feel like a boss. Then ẹ̀yin méjèèjì máa lè sọ̀rọ̀, á lè sọ nǹkan tí òun ṣe tí kò tẹ́ lọ́rùn. With that, You make headway. Wọ́n ní ká pé màálù ló kọ ìyàwó kó lè jẹ́ ká rọ́nà lọ.
Lekan, sometimes I don't understand you. Ah!
I'm only trying to help.
Ah! Oh, just leave me alone. One, mo ti lo ọ̀rọ̀ yẹn dáadáa. I think I've made the decision. Mi ò fẹ́ share stake mi pẹ̀lú anybody. I think I should just. Mo ti rò.
I'm afraid it's no longer your decision to make.
Ma, but this is my show. Èmi mo ní show.
Aramide, it's already open. Mo gbọ́ pé Victor Solomon wà around and I want an exclusive interview with him.
Victor Solomon. Ta ló ń jẹ́ bẹ́ẹ̀ ma?
You don't know? Ṣòtẹ́rì. You are also involved with fashion and lifestyle. Ó tiẹ̀ mọ̀ anything passport rárá.
Kí ni máa wo mo mọ̀ nǹkan passport. Like I play lawn tennis with my friends sometimes, my free time.
Eh.
Play tennis.
Bóyá àwọn àjọ play ńgbà kan nìyẹn.
Yes, ma.
Back to our discussion. Okay, so Victor Solomon is a Nigerian-born golf player based in the UK.
Okay.
So he's around now and we want an exclusive interview with him.
Okay.
So now it's between you, Tiwa, and Esther. But Esther àbí Tiwa bá ṣáájú ẹ ṣe, they get your show from you.
Tiwa and Esther. Tiwa and Esther want my show.
We all have ambitions, my darling.
Out here. Babe, mo nǹkan. By the time tí wọ́n máa fi pa gbogbo sauce mi pọ̀, trust me, I'll get it. Mo ló kéré jù.
Honestly, me. Because finally, wọ́n máa lè sẹ́ńpẹ́.
Kí ló dé? Ó tiẹ̀ sú mi. Like, ṣé òun nìkan ni? Ṣé òyìnbó ló gbọ́ jù wá lọ ni? Àbí ṣé fine ló fine jù wá lọ ni?
Níbo?
I don't understand.
Níbo? Kí ìfẹ́ ló máa ń ṣèwò tó máa ń sọ̀rọ̀ báyìí? Ah, ó já rárá o. Ọmọ ìwò. Ṣé ìwọ rí pé ọmọ yẹn ó ti sáré kọjá kádàrá ẹ̀ bó ṣe wà yẹn? Bó ṣe wà yẹn tí mo ṣe wò yẹn, gbogbo gbẹ́rẹ́ tó wà ní abẹ́ ẹsẹ̀, gbogbo ẹ̀yìn ẹsẹ̀ gan kìkì gbẹ́rẹ́ ni. Ìyẹn tó yẹ pé kò dáa kankan tó dàbí tí pọ́pọ́ bá jábọ́ látòrí igi.
Ọkùnrin pẹ̀lú dè máa ń mọ̀. Possible. Ah!
Èmi máa mọ̀ because èmi máa sọ síta, kò dàbí ìwọ tó máa gbé sínú tí a máa ṣépè fún yín.
Mi ò kàn ṣe bẹ́ẹ̀. Wọ́n bó dàbí wọ́n tún ní.
Bẹ́ẹ̀ wà ní.
Kí ló dé tẹkùn ń rojọ́ fùtùfùtù tẹnu yín ò dòrú báyìí? Iṣẹ́ náà ní kẹ́ ẹ ṣe, ẹjọ́ lẹ̀ ń tò.
At least ẹnu iṣẹ́ wa ṣáà la wà, ọ́fíìsì wa la wà, laptop wa rè wájú wa, a ṣáà máa rìn kiri bí ìwọ.
Exactly.
Ṣé mi ni mo ń rìn kiri? Tó bá yẹ pé yẹn ló fẹ́ sọ, iṣẹ́ lèmi gan ṣe ibi tí mo ti bọ̀ sókè lómi.
Kí ló bá wá débi? Wọ́n fẹ́ ya adìyẹ, wọ́n fẹ́ ra adìyẹ yàrá ẹ̀.
Wọ́n fẹ́ ra adìyẹ, àtàdìyẹ ń bí mi.
Ẹ̀ ó mọ̀.
Ẹ máa gbọ́.
Ah, God. Bright ló máa lè ṣiṣẹ́ yẹn. Mo máa kéde ní Bright, Ọlọ́run àjò gbé kọ́. Ẹ ń pe Bright. Bright ló máa lè ṣiṣẹ́ yẹn. Hello? Bright, how far? I dey. Abeg, I need your help, abeg. Yeah. It's about this Victor Solomon guy. He plays basketball, àbí nǹkan. Oh, golf. I'm sorry, he plays golf. Do you know him? I said Jerry Wamo. I know you know him. You about sports and all that. I need information about that guy. Oh, are very important. Right. Ah. Ah. Really? Ah. Oh, avoid reporters ke. Jọ̀ọ́, jọ̀ọ́, ó máa ní help me ni. Mm? Oh, I trust you. I trust you. Thank you so much. Oh. Yeah, I go holla you later. Ma pẹ́ later. Ó ṣé gan ni. Yeah, thanks. All right, all right. Ah, hey, Jerry Bright. You get, ah, won't avoid reporters. That's the first step gone.
Ẹ kú ilé o.
How was your day?
Hectic, tiring, annoying, not fulfilled. Okay, here's the thing. Ó láwọn petition kan tó yẹ ká sign, and I need like 15 signatories, but we were just able to get seven. So we failed. We've not totally failed anyway. We're still a deadline here ọ̀la ni, so I'm praying ká lè rí seven others tó máa help on the case.
Yeah, pẹ̀lẹ́.
How is it?
Sorry, eh? Ẹ̀hẹ́n, kí ni Bọ̀dé sọ?
Ah, kí ló kan Bọ̀dé pẹ̀lú petition? Kò jọra wọn náà.
Petition kan ni mò ń bá ẹ sọ now.
So what are you saying?
Mo ń sọ it's about this Solomon guy tí mo bá ẹ sọ lọ́sàn-án, ó dé sọ pé ó máa bá mi pé.
Oh, my bad. I totally forgot. Má bínú, ọ̀rọ̀ iṣẹ́ yìí ni bí a ṣe iṣẹ́ yẹn ó pa mí lára gan. Ó mọ̀ pé mo sọ fún ẹ náà, nǹkan ló worry mi tí mi ò fi ráyè bọ̀, má bínú. Ó mọ̀ nǹkan, tí n bá ti jẹun tán, má bá ẹ pé.
Ah, this is not fair.
How?
Ọ̀rọ̀ mi ò ṣe kí n ká ẹ lára báyìí náà. I told you my work is at stake. Mo sọ fún ẹ. Ah.
Why are you getting all worked up? Why are you so upset? Ìwọ ló ń play lawn tennis rí. Èmi ò mọ anything nípa sport. So you should be in a better position to call him, not even me.
So báwo ni lawn tennis papọ̀ mọ́ golf?
You should figure that out.
Ó ń ṣẹ̀ mí, really.
Ó dá, má bínú náà. Ṣó ti yá bínú tó yẹ ni? Really? Okay, I'm sorry. Like, I don't know. Baby.
How are you?
Mm-hmm. Stop.
Mo ṣe rí pé mo ń ṣiṣẹ́ lọ́wọ́.
This is the, what's his name again? Victor what? That's his picture you are Longo now. Are you crushing on him?
Crush báwo? You know I can work on my phone. And presently, Solomon is priority.
This is not working on phone.
Please.
I caught you looking at this guy in admiration. Okay, fine. Well, o ní láti gba iṣẹ́ ìtì. I need my wife.
Would I be oh understand?
I don't.
In less than a week, tí mi ò bá fún wọn ní guy, then I lose my show to Tiwa and the other lady.
So the show is more important than your matrimony.
You know I do not joke with my job. Please, Lekan, please.
You know what, babe? Drop phone yẹn. Jẹ́ ká ṣe bí lọ́kọláya.
Ṣé nǹkan tó fẹ́ nìyẹn? Ó fẹ́ kí n lose ṣe mi?
Nǹkan tí.
Nǹkan tó fẹ́ nìyẹn.
Ah, see, okay, babe.
Come. Ah.
Oh my God, this is ridiculously funny.
Tiwa.
Kí ló ṣẹlẹ̀ ní látàwọn tí ń dúró de dá mi lójú ẹ̀?
Bó lè ṣe máa ṣe báyìí? Ó yẹ kó mọ̀ pé kó lè dalẹ̀ mi fúnra mi ń bá kiri. Anyway, good tidings I bring lẹ́yìn. Good destinies ni mo wá fún ẹ. Wo ọ̀rẹ́ luck ti run against. I'm telling you, ṣé mo fún ẹ lóforí ni? Luck wà against ẹ, kò rí nǹkan kan ṣe. Anyway, èmi náà ní good news. Tó bá ṣe ń bàjẹ́ fáwọn kan, la máa dá fáwa. Bó ṣe ń bàjẹ́ fáwọn kan, àwọn ọmọ adánrin. So, nǹkan tí ẹbí Láìdé ni, ṣàmù Láìdé, Láìdé Herald. Láìdé Herald. Ó ti fún mi ní link Victor. Ah, má débi Láìdé pé Láìdé o, mo fẹ́ ṣe interview pẹ̀lú ọba ìta yẹn wọ́n ní àkíní. Òun ní link ẹ̀ lọ́wọ́. Wọ́n má jẹ́ kí n rojọ́ jù. Láìdé ti fún wa ní link ẹ̀. So, táyìn tá a bá ń ṣe yẹn, a kò máa ṣọ́ọ̀kẹ́ ẹ̀ ni. Ṣé mo máa rò pé òun mọ gbogbo nǹkan ṣe? A kò máa jọ sí lẹ́yìn, a máa gbóòrò wèrè látẹ̀yìn.
Ah!
Yà.
Jẹ́sí ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ní pé mi ò lè wait kí rojú olóṣì ààrẹ bó ṣe máa rí tó bá gbọ́ news yẹn.
Ó máa ké, ó máa ké, ó máa ṣe lẹ́yà.
Ó máa ṣe lẹ́yìn àwọn àkókò rẹ̀ àdìmí ní Afrimec jẹ ni. Ó máa ké.
Kí ló dé wọ́n ṣe pé fún ṣé òun nìkan ni?
Àwọn nìkan ni.
Ó tẹ̀ mọ́ tó ṣẹlẹ̀ ní pé ẹ̀yin ṣùgbọ́n pé tá a bá ti gba ìṣó yẹn bẹ́ẹ̀, a máa ní láti change orúkọ ẹ̀ wọ́n kí ló fi kù.
Ti wá calm down now. Jẹ́ ká dé bridge ká tó bá ṣe fẹ́ cross.
People, we are almost at the bridge already. What are we still waiting for?
Ah, no.
Ah!
We are not at the bridge. We are still at the junction. Jẹ́ n gbọ́ ọ̀kadà débi bridge, má yẹ kí n limp.
Ọ̀rẹ́ wa sú mi.
All I see is love. Mo ń wojú rẹ̀. Ah. First love kò ṣe pàtì.
Mr. Victor Solomon.
Ìrìn àjò là ń rìn kò dẹ̀.
Hey, is this a dream? To think I've combed all the city searching for you. Ha.
Searching for me?
Yes, I've been searching for you everywhere. You know me, right? Torí mo gbọ́ pé ẹ pe orúkọ mi lẹ́ẹ̀kan. Oh, show mi ló máa jẹ́. Talk with Ara. Well, I'm very flattered. Show yẹn náà ni mo ṣe ń wá yín káàkiri. I've been looking for you everywhere. So,
You know what? I don't know about any show, but there's something. Aramide, I'm so glad, like, freaking glad to see you.
you're glad to see me?
Yeah.
I don't understand.
So, Aramide, oh, mommy.
Ẹ má bínú. I'm not a fan of golf. Like, I'm sorry, I know. Ẹ má bínú. Ẹ jọ̀ọ́.
Okay, just.
Ma, unfailingly before the end of the week, èmi àti Esther, a máa get date for interview yẹn ma. Àti press àwọn buttons kọ̀ọ̀kan ma.
Ó dàbí pé kò yé yín. I don't have a reason to put you on that show in the first place. And I also do not have a reason to take Ara off her show. Company policy ni mo ń tẹ̀lé tó sọ wípé if anybody shows interest that they feel put potentials, we should allow them.
Ma, I no potentials, ma. We are so ready, ma.
I can see you're very ready. Tí ẹ bá ti get exclusive interview pẹ̀lú Victor Solomon, kò sọ̀rọ̀ ọ̀rọ̀.
Okay, ma, we will trust about it.
Good day, ma.
How are you?
Very fine, ma. Mo kàn ní kí wọ́n sọ fún yín pé mo ti get Victor Solomon.
Wow.
Yes.
Ó dá ẹ lójú.
Bẹ́ẹ̀ni, ma.
Mo tiẹ̀ jẹ́rìí ẹ̀ náà, mo mọ̀ pé o lè ṣe. Mo mọ̀ pé you can pull strings. Ó dá èmi lójú ni èmi mọ̀.
Ó dẹ̀ lóun máa fún wa ní exclusive interview. And it's coming in on Monday.
This Monday. Ah, ó ti tán. Ọlọ́run ṣe. Ọkàn mi balẹ̀, mo mọ̀ pé o lè ṣe yìí. I know you can pull strings.
Yeah.
Ọkàn mi balẹ̀.
Ma, ẹ bí pé kẹ́ bèrè pé báwo ló ṣe ṣe máa.
Ṣé bóun nìyẹn wájú ẹ̀ béèrè lọ́wọ́ náà?
Ẹ wo, mo ti lọ sọ́fíìsì, ma.
All right, darling.
All right, ma.
Kí ló dé? Ó ṣe béèrè lọ́wọ́ ẹ̀ kó tó lọ.
And who was that?
Yeah, it's shows. You know, Aramide, or the station wants me on their show. So they're trying to check my availability for Monday.
Show host?
Yes, darling. Yeah. I told you that the station will want me. Okay?
Oh, yeah. I remember. Òótọ́ ni sọ bẹ́ẹ̀. Ẹ wọ́n ló sọ fún mi pé ó ti accept kíní wọn náà.
I share any choice. You know, sometimes could I can ignore our person. You understand?
Mm, you're right.
Yeah.
So that's Monday, right?
Yeah. Oh.
What is it?
Lójijì bẹ́ẹ̀.
Babe, pẹ̀lú mood táwa yìí now, don't you think we should just go in there?
Yeah.
Ká dẹ̀ ṣeré ọmọ.
Ṣé ò ń ṣeré ni?
No, I'm not joking.
Lékan, ṣọ́tà mi ni ẹ ni.
How?
Kí n lóyún lásìkò yìí táwọn idiot kan fẹ́ gba post mi lọ́fíìsì, kí n ní oyún.
Really? So your job is more important to you than raising a family? Why are you talking like this? We've been on this for the past 5 years. Ṣé kí n kákùrú ni? Ṣé o fẹ́ sọ mí di arúgbó ọmọ ni?
Ó ti yé mi. Ó ti yé mi. Kí mi lóyún. Imagine. Mọ́lẹ́kan is selfish. Seriously, kí n lóyún. Ó tì. Imagine. Ní tí producer kan ń pè mí tó ń pè mí báyìí. Ti fẹ́ dọ́fíìsì. Ó ní gbé kọ́ ìjọ rẹ̀. This about the fourth time nísìnyí. Mo ti súnmọ́, kò ní ìdí kí n gbé call yìí mọ́. Ti fẹ́ dọ́fíìsì. God. Tó wá ń pè mí tó tó báyìí. Mi ò tí ì late, àbí? Mo ti late fún like 10 minutes. Break.
Arámidé, kí ló dé tó wá pẹ́ dé? Mo ti ń pè ẹ́ látẹ̀kùn, ò dẹ̀ gbé fóònù.
I'm so sorry, traffic ni mo dẹ̀ wọ́n mo ti súnmọ́ kí n máa. I'm sorry, ma.
All right, I have a surprise for you.
Surprise?
Yes.
Now?
There's a guest waiting for you in my office.
Now?
Right now. Kí ló ń ṣe náà, Arámidé?
Ma, I can't just appear and scatter all our schedules. Kò kàn lè working bẹ́ẹ̀ yẹn now. Ìjọ ta fún ọ̀tọ̀, ó kàn déédéé dé. Ẹ má yẹ ká ṣe bẹ́ẹ̀ mọ̀ dàbẹ́ nípa serious.
Wo, tó bá jẹ́ pé ẹ ló máa fi ní pé a serious, let's take it like that, a serious náà nìyẹn. Did you know what it means to have that guy exclusive? Okay, Google his name. Bá mi wá ibi tó ti rí Solomon exclusive jáde bẹ́ẹ̀. Kò sí, kò kí n grant interview. Ó máa ń dọ̀jì gbogbo wọn ní. Èèyàn wọ́n wá báyìí lọ́fíìsì onígbó interview lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́, an exclusive interview for that matter. Kí ló tún fẹ́? Are you going? So o lè squeeze out time ẹ̀ fún Solomon Victor. Ó pọ̀ o.
Okay, fine.
Fine. Go to him now. Fine. Go to him. Ó gbà fún ẹ o. Àìmọ̀ wọ́n mọ ìkẹ́.
Hey, èmi ti mọ̀. Mo mọ̀ pé ẹnu lásán báyìí kò lè gbé wíkì débi báyìí. Ah! Ó dúró. Àwọn àǹtí ti use what she has to get what she wants.
Ah! Ìyàwó lé.
Ọlọ́run o.
Housewife material.
Ṣó fi ààbò sí ṣe yìí ni?
Ah, ó ní mi.
Ok, nǹkan tẹ́ sọ sílẹ̀ sí. Ṣé tẹ́ bá rí, ṣé lè prove ẹ̀? Ṣé lè prove ẹ̀? Tẹ́ bá rí, ṣé lè sọ lójú ẹ̀?
Kí ló dé tó múra kankan báyìí?
Àbòsí olórí burúkú bá ti ń jẹ́, má máa sọ̀rọ̀ ọlọ́rọ̀ lẹ́yìn.
Jò ṣé nǹkan tí mo rí níta tí mo fojú ara mi rí ni mo tá wá sọ bíbá yìí náà sọ pé ká prove. Ah, ohun kan tí màá sọ fún yín ni pé kẹ́ ẹ kóra yín jọ, kẹ́ ẹ bára yín sọ èyí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀. Ara ló ń fàbọ̀ sí. Ah, it is not nice and it is not right.
It is not good and it is not nice.
Exactly.
Lẹ́nu ẹ̀ àbí? Kò sí wàhálà. Ó ti sọ́nsìn náà. Ó ní ara ló máa ń fàbọ̀ sí. Ó ti sọ lára ló máa ń fàbọ̀ sí. Ó máa fàbọ̀ sẹ́yìn méjèèjì lára. Àbòsí olórí burúkú tẹ̀ ń ṣe.
Ilé ẹ̀ jẹ́ kí n kiri ọ́fíìsì.
Babe. Ah, kí ló ṣe é tó kojú ro tójú ẹ fọ́pọ̀ bí ẹ̀wà gan báyìí? Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ kúṣẹ́.
I'm okay for you to take full interview.
Yes.
Okay.
the full edition. So
Wow, that's a big deal. That's good.
yeah, It's big and it's
Congratulations, jàre, èmi máa inú tèmi máa ń dùn fún ẹ. Congratulations, my love.
Ìwọ náà gbọ́ àbí? Ọ̀rẹ́ mi nìkan ló gbọ́ sí mi ni o.
Ohùn ẹ Ohùn ẹ ó lò.
Mo ṣáà gbọ́. Bí a kò tún sọ.
Pẹ̀lẹ́.
Tí n bá sọ fún ẹ pé mo mọ ibi tó wà, ọ̀rẹ́, then I must be kidding. Rest. Ṣé ẹni tó jẹ́ wípé èmi òun lọ play golf, ọ̀la òun lọ play lawn tennis, ọ̀túnla òun fẹ́ hang out with the boys. Tó jẹ́ pé nǹkan tó ń bá káàkiri nìyẹn, ní ò máa fún ẹ nísìnyí o. Èmi nìkan ni mo mọ̀ pé I'm taking the deserved rest tí mo need. Ah, màá kí á gbọ́. Ah, we should be back soon. Oh, really? Bá mi máa kí wọn o. Ọ̀rẹ́ máa jẹ́ ó ṣé gan ọ̀rẹ́ mi. Take care. Bye. Bye. There we go.
God. Ìsín ló ṣe ọkọ sí mi pé mi ò láṣọ ṣá. Kí ni mo fẹ́ wọ̀ báyìí? Oh, Aramide. Kí ló tí mo ṣe ń agitate lórí nǹkan tí mo fẹ́ wọ̀ báyìí? It's just a date. Okay, this is what I'm going to do. Hello? Be Poch. Sure. Okay. Àbí má bínú, má bínú sí mi. Ó ṣe sáré send mi ní àwọn pictures àwọn collections ẹ̀yìn. Yeah. Oh, urgent, please. Yeah, thanks there. Okay, thank you.
Hey. Hi, darling. Have your seat.
Thank you.
You're looking stunning.
Ẹ ṣé. Ìgò àti ìfìlà ṣe wá pọ̀ jù báyìí. I can barely see your face.
Oh. Yes, you're right. I'm just used to it. Like using it to hide my face from the cameras in the UK. You understand? So, okay, jẹ́ ká ṣe báyìí. Hmm?
Yeah, this is better.
Good. Mm. Aramide mi.
Adéwálé. You like ojú tó fi wò mí ni. At all.
Jọ, ojú òun fi ń wọ̀ ẹ́.
Ojú ìfẹ́ ni.
Oh, really?
Yeah.
So ìwọ fúnra ẹ mọ̀ pé ojú ìfẹ́ ni mo fi ń wọ̀ ẹ́.
Mi ò lè like.
So, what does that imply? Ó túmọ̀ sí pé I still love you so much, like very much.
Ìyẹn mà ti kọjá. You're married and married and we are happy.
Says who?
Wálé.
Ṣé o mọ̀ pé kò sẹ́ni kankan tó ń pè mí lórúkọ yẹn mọ́?
Yeah, that reminds me. Níbo ni Victor Solomon, níbo ni ẹ ti wá?
Brilliant. Okay, I picked my first name, then my father's first name. Mo combine méjèèjì pọ̀. Okay, so my first name ni Victor. My father's first name ni Solomon. So, because kò sí ẹni tó máa pè mí ní Wálé Agbọ́tikúyọ̀ ní ìlú òyìnbó. So, mo kàn pé okay, Victor Solomon will be smooth, and that was it.
Abájọ.
See?
Nothing. I'm just saying.
Okay, kí ni nǹkan fún ẹ tó máa mú?
Like I said, I'm married.
I know. You've been singing that song, I am married, I am married, I am married, I am married. Are you trying to scare me or to remind me or to remind yourself? So which one? All right. Barman.
Babe, oh, wọlé.
Wálé, mo ń kánjú. Mo kàn ní kí n sáré wá rí ẹ.
Òun kánjú ò wọlé.
Yeah.
Are you sure you're fine?
Wálé, mo ò fẹ́ ká máa tanra wa mọ́. And mo dẹ̀ tún rí opportunity kan sí School of Journalism and I want to face my career, like I want to build myself. So kí n lè attract better, you understand?
Attract better.
Yes.
Like, what do you mean by that? Attract better. Kí ló fẹ́ attract better?
All I'm saying here is that èmi àti ẹ a lè máa bá báyìí lọ. You don't get. O ò ní kankan, èmi náà ní kankan. So kí la fẹ́ fi máa tọ́jú ara wa? Let's go outside. Ká lọ wá kan ṣe kan so we can do better.
Aramide, a sọ̀rọ̀ yín last week now. Last week a sọ̀rọ̀ yín, mo dey explain for him something little time period mo need. You can say I'm hard working. I'm doing everything for our own betterment, babe.
I know. I don't have time for all this. Mo lọ sí campus, mo kàn ní kí n sáré wá rí ẹ ká kàn sọ̀rọ̀ rí ni.
Aramide, are you joking?
Do I look like I'm joking? I'm not joking. Like, babe.
Just walk up to me. They ask me pé o ṣe mọ́ o think o need èèyàn tó o deserve èèyàn tó better jù mí lọ tó ṣe kíní kan. Okay, fine, tó bá lọ campus sí o fún anything, no info, no address. Báwo mo ṣe máa check up on you?
There's nothing like checking on me. You don't need it. A ní láti máa tanra wa mọ́. Let's jẹ́ ká find way ara wa. And you know I love you, but I want more.
Aramide, you don't love me. You can never love me and walk up to me now and tell me you're not doing anymore. Babe, kò lè work now, Aramide.
I never stopped loving you, Aramide. Gbogbo agbára tí mo ní ni mo fi wá ẹ. Ìṣe ló dàbí pé o disappear. I came to your place, but your mom wouldn't talk. Everything ni mo ṣe, mo ṣe wàhálà, mo sunkún, mo sáré, mo làágùn. But mi ò rí ẹ, mi ò rí ẹ títí tí mo fi Nàìjíríà sílẹ̀.
Ali, ìyẹn ti lọ, ìyẹn ti kọjá. It's past now.
Aramide,
Yeah.
ṣé o rántí ọ̀rọ̀ tó sọ sí mi gbẹ̀yìn nígbà tó máa fi mí sílẹ̀? I love you, but I want more. Aramide, look into my eyes. I know you still love me. And now I have more to give you.
Ali, it's past now. Really. What? I don't understand you.
I do understand that you do understand.
Thank you so much, Mr. and Mrs. Solomon. Ẹ ṣé gan ni. I really appreciate this. Ẹ ṣé gan ni, mo dúpẹ́. You're highly welcome. Thank you.
You're most welcome.
I hope you enjoyed yourself.
Have fun.
And I must commend that brooch you used. Brooch yẹn fine gan.
Oh, ẹ ṣé gan ni.
I've been trying to understand what is it? Is it a rose or what?
Yeah, ọkọ mi ló rà. So tí ó bá wà straight, sometimes I use it straight to be like a rose, like this, like a guitar, like an instrument.
Okay.
So,
Oh, it's so unique.
and he had my initials on it.
Oh, that means the custom made ni fún ẹ.
Yes, then. Thank you so much.
Beautiful, very beautiful.
Thank you.
Very beautiful.
Ah, that reminds me. Ah, Mr. Solomon, ẹ jọ̀ọ́ ẹ má gbàgbé date show mi tí mo sọ fún yín. Mr. Solomon, ẹ jọ̀ọ́ ẹ má gbàgbé show mi tí mo sọ fún yín. Please, ẹ jọ̀ọ́ mọ́ ẹ bá mi bọ́ wọn sọ. Please.
Oh, I love you too.
Baby, do it for her.
Yeah, it's okay. It's fine. Sincerely speaking, you understand? You know, I'm not a fan. You understand? You know, these people come around, ask you some questions, they twist it and look for something negative to come up with a caption, and the society sees you like, ah, you know.
It won't be like that.
Do it for me, even if you don't want to do it for her. Do it for me.
All right, darling.
Oh yeah, it's a deal. But on one condition, okay?
Whatever it is.
All right, I am going to dictate the location. Ó kàn máa kó àwọn tí mi wá sí, bóyá hotel ibi tí mo bá choose pàtí máa ṣe.
No, ṣe problem. So which date are we looking at?
I think I'll get back to you on that. Okay.
Ṣe fún wa ní specific date, maybe like Monday, Tuesday, please.
Should we do a weekend?
Okay.
Hmm?
Fine.
Or you do it Monday since it's official.
That's better.
Monday, right?
Fine. Thank you so much.
Monday.
We really appreciate it. Thank you. Thank you.
You're most welcome.
Whatever you say. Thank you so much. So date will I want by? You know, we're working on your time.
I think I'll get back to you on that. Okay.
You should fún wa ní specific date, maybe like Monday, Tuesday, please.
Should we do a weekend?
Okay.
Hmm?
Fine.
Or you do it Monday since it's official.
That's better.
Monday, right?
Fine. Thank you so much.
Monday.
We really appreciate it. Thank you. Thank you.
You're most welcome.
Ah, Lékan. Lékan.
Ọ̀rẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Mo ti já nọ́mbà Arámidé láti ẹ̀kọ́, kò gbé kọ̀ọ̀lẹ̀.
Jọ dúró náà, dúró. So, why is it one surprise? Ṣé first time Tárámídé máa ignore call ẹ̀ lélẹ́yìí?
Ṣé wàá bí wá yìí ṣe ẹ̀yẹ́ mi ni àbí owó tó wá bá mi sọ? Owó ní gbogbo ètò ìsọ̀rọ̀.
Ó yá, má bínú, má bínú, mo ti ní kó má bínú náà o, kò lè tó yẹn. Ẹ bọ̀, dúró náà, kí ló ṣẹlẹ̀? Kí ló lè tó yẹn náà? Wá ń kàràmọ́ ìbí ẹni pé nǹkan kan tó sí rẹ̀ bàtí òun ṣe first time tó ṣe máa ignore call ẹ̀ lélẹ́yìí.
Owó ni má bínú, má gbogbo bó ṣe ń smile, gbogbo ṣe ń rẹ́rìn oṣù. Ó ti sọ pé má bínú tó sọ yẹn gan, bó ṣe kó wá láti inú ẹ̀, ó kàn wá láti yẹ mi ni, bóyá tó bá báwọn kò lọ́rọ̀ tó bá mi sọ, bóyá kó lọ ju tó wà tẹ́lẹ̀ gan.
Ó yá, má bínú.
No, I love her. Èmi gan mọ̀ pé kò love me, but èmi kàn ignore gbogbo yẹn ni. Once I love her, I'm okay, I'm cool with that.
Lékan, kí ni nǹkan tó ń sọ lẹ́nu tí ó dùn lẹ́nu? Dúró, ìwọ ló love ẹ̀, òun ò love ẹ̀. Mi ì gbọ́ rí. Èèyàn love ẹ̀, ó dẹ̀ fẹ́ sílé. Ṣé o mọ̀ pé problem máa wà ní?
No, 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 má gbé yẹn wọlé. O lè fault Aramide in every area pé kò kí n dáná, ó lazy, ó ṣe everything, but promiscuity, never. Kò ń ṣalágbèrè.
Lékan, ó dà pé o ti ń mix it up. Don't you know that love in marriage is supposed to be mutual? Tí o bá ti mutual, ẹ máa ní problem now.
You're wrong. Religiously, ẹ̀yin ọkùnrin, ẹ love ìyàwó yín. Kí obìnrin kó respect wa, àwọn ní kí obìnrin love wa.
Tell, you're getting it wrong, bro. This is wrong. Irú mi ìmọ̀ irú bó ló ti ní orientation tó ń lò. Ní ọ̀rẹ́.
No, can we just let, oh, jẹ́ n pè é, jẹ́ n tún tún pè é. Haba, haba, Aramide, látàárọ̀, látàárọ̀. Okay, tell her I called. PA ló gbé kọ́.
Ẹ̀yà PA ló gbé kọ́. Má bínú. Wọ́n bí mo sọ fún ẹ, wọ́n busy ni. Yá sọ̀kan mi. Ó jẹ́ màá lọlé, ó máa bẹ́ ń lé náà.
How be? You here?
Ó kú iṣẹ́ àtàárọ̀.
Ṣé jàre.
Mo tún máa ń lọ́jọ́ pé o busy. Báwo dẹ̀ ni?
Tí a ti ṣetán. Tí mo ṣe ń wo iṣẹ́ ìgan àlè parẹ́ lẹ́ni.
Ah, mo gbọ́ ipò tí iṣẹ́ látàárọ̀. Is Victor Solomon still here?
Yeah, bẹ́ẹ̀ ni òun àti ìyàwó ẹ̀ gan ni.
With his wife?
Yeah, they're here.
She must be a very lucky woman.
That's nice. Ẹ ọmọ kan, sí ìtòrí ṣe wípé o lè ṣetán bí lẹ́nu nítorí pé kú sùn.
Ah, brilliant.
So that màmá jí lọ lọ́la.
That's brilliant. Okay, since like nǹkan tá a fẹ́ ṣe ni, let me tell them. Give me a few minutes. Come here. Who is that? I'm in the restroom. What? What are you doing here?
Yeah, I'm here for you.
Who is that? Tanya.
Yeah.
Oh, Victor Solomon.
Hello. Yes,
It's so nice to meet.
Yeah. So, man, you must be Aramide's husband.
Obviously, I am.
Pleased to meet you.
Pleased to meet you too.
This belongs to Aramide. Ó jábọ́ lára ẹ̀ nígbà tí you know, ó jábọ́ lára ẹ̀. Okay. So, see you some other time. Okay?
Who's that? Wale, what do you want? Kí ló fẹ́? What are you doing here? Ó ṣáà ti lé ọkọ mi lọ ńsìn. What are you doing here?
I'm sorry.
It's not even funny. Don't, hey, go back to your room or something.
Listen, it's okay, fine. I will go.
Because he's not picking my call now.
I'm sorry. Mm-hmm. See, listen. You shouldn't take this against me, okay? Mm?
I've been calling him. He's not picking my calls.
It's fine. Tó bá calm down, máa pick ẹ̀. And even tí o bá sí níbí, mo wà níbí now.
Kí ni wọ́n ṣe ń bí?
You understand? Èmi náà fi wọ́n lẹ́nu mo ṣe wọ́n bí báyìí, so I understand. Okay.
I don't get it. Why are you here?
Listen, listen. I'm sorry. Mm? Mo fẹ́ kọ́ rí bí ẹni pé mo lọ rí ẹ. Fine, we love for a purpose. Look at me.
Just go to your room.
I know I would go to my room.
You can't stay in this room.
Look at me. Mm. Now listen. Look into my eyes. My eyes. You know I love you, right? You know, this is what we want. You and I.
This is wrong.
No, it's not.
It is wrong.
Then it's not. It's you and I. Okay? Please.
This is
Oh.
Ìwọ Ọlọ́run, ṣé kò ń ṣe pọ̀rọ̀ Bọ̀dé ti fẹ́ máa ṣe báyìí? Ẹ́ Abárámidé ti ń ṣe àánú, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. No, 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 kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. But wait o, bọ́bọ́ yẹn fún mi ní signal now. Bọ́bọ́ yẹn ń show mi wípé òun ní nǹkan ṣe pẹ̀lú Arámidé. Ah, God! Barrister Ọlámilékan Phillips, ó máa ti ń dọ̀là rẹ̀, kankan ti ń ṣe ẹ́.
But I can do that for you. I have a card called upstairs. I'll just remove it. Eh, that reminds me. Mo rí pé o ṣì ń dial number. What's that girl's name now? The girl that did the interview, Aramide.
Yes.
I realized you people still talk. Kí ni ó dà yín pọ̀? Ó ṣáà ti bá wọn ṣe interview wọn.
Ẹ ó sì ní information kan tó fẹ́ látọwọ́ mi. But I promise pé mo máa fún un. So you should understand that. So I máa ń chat and máa ń pè é kọ̀ọ̀kan. But strictly official.
I get.
Mm.
Baby,
Yes, babe.
when are we going back? Ibi báyìí tí ń sún mi. And you know, ọ̀rẹ́ mi ta fáwọn ọmọ aṣọ. She also needs to travel out of the province. Bí wọ́n fẹ́ lọ wo àwọn family wọn. Yes.
Okay, I'm gonna work on that.
At least, wọ́n ti ṣe vacation táwa ṣe tán náà. Àbí?
Yes, sir.
So let's go back to our home and our children.
And here's home. There's home as well. Now,
We left our kids.
Our base. Okay? It's home here. All right, I will work on it. Huh? I will.
Okay. So kí wàá ní jíjẹ, what should I prepare? What should I prepare?
No, I just told you that I'll work on it.
I said, what should I prepare for food?
Food. For food. Do something nice.
Wálé, kí ló fẹ́? This has gone too far already. Too far.
Ramide. Tún bẹ̀rẹ̀ pé kí ni mo fẹ́? You know, I want you. Yes, it is you I want. Listen, ṣorí ká nígbà tí mo rí ẹ̀yin, bí mo ṣe rí ẹ, ká ní mi rí lójú ẹ̀ but love me, I will not even bother to do all this. But it was written all over you. You so much love me, and you know I love you too. Sarah, let me tell you something. You do not love your husband. I do not love my wife, and she knows.
Kí ló dé tẹ́ ṣe wá fẹ́ ra àti pé kí ló dé tó nǹkan ṣe fẹ́?
I tried. I did, but kò work. Okay? Mo ṣe gbogbo nǹkan tí mo lè ṣe, mi kò rí ṣe ni. Nǹkan kan wà tó mọ̀. Ó mọ̀ pé there's a lady in Nigeria that I love so much. Ó dẹ̀ mọ̀ pọ́jọ́kọ́jọ́ tí mo bá rí lady yẹn, ó ṣeé ṣe kí náà ìfẹ́ yẹn wá rekindled. And that's the exact thing that happened. Look at you and I.
Wálé, lóòótọ́ I've never stopped loving you.
Yes, I know. I know. Like, I saw it in your kiss. The passionate lovemaking. What I experienced with you that night, I swear to God, I've never experienced it with another woman, not even the one I married. I'm telling you, it's been like punishment. And now you are here. I love you and I'm not ready to let you go this time around. I am ready to do anything to retain you. Aramide, but kankan sí. But kankan sí, let's just do what is right. Okay? Ọkọ ẹ̀, ìyàwó mi, wọ́n deserve love. Okay? Let's let them go. Okay? And you and I, let's just start afresh. Ìfẹ́ yìí ó kàn, ìfẹ́ yìí divine. Kò yẹ kí ìfẹ́ yìí waste. Kò yẹ kí ìfẹ́ yìí suffer. Please, darling.
No, Wálé, Lékan ò ṣe mí o. Pẹ̀lú bí mo ṣe ń ṣe rádaràda pẹ̀lú ètò, he still loves me and he cares for me. He cares so much for me and nǹkan tó ṣẹlẹ̀ lálẹ́ ọjọ́ yẹn, I didn't plan for it at all. You know that.
Yes.
So,
Darling, no regrets. Okay? No one planned for it. That's fate. That's love. It happened and it's genuine and it's beautiful. You know? And jẹ́ kó continue. Listen, èmi pẹ̀lú ẹnìkan kọ́ la deserve true love. Your husband deserves it too. And my woman deserved it too. Do you understand? Èmi dẹ̀ ready láti jẹ́ kó lọ, jẹ́ kọ́kọ́ ẹ̀ tiẹ̀ náà lọ. Jẹ́ ká divorce wọn, káwọn náà lọ enjoy ara wọn. Do you understand? And, oh yeah, listen. And Aramide, listen. I promise you one thing. You will never ever regret this. I will make you happy. I will give you joy. Okay, you're beautiful. So beautiful. You're angelic. You're a queen and I'm ready to treat you like one. Please just stay with me. Make it happen, please.
Mo ti gbọ́.
Hey, darling, please, let's just do this, okay?
Mo ti gbọ́.
Please, darling. You know I love you so much. You mean the world to me. Darling, please.
But I love you too.
Okay. Hmm? You do it, right?
Of course.
Thank you, darling. Oh, thank you. I love you. I love you, darling.
Yeah, I love you too. But kò ń ṣe pàjáwìrì bẹ́yẹn o. You need to give me some time. I know how to work this gradually.
Okay.
So give me time.
You said what? Aramide, take your time.
All right.
Right? I will wait for you. Hmm? Èmi náà máa work around it. Èmi náà máa prepare láti jẹ́ kó ṣe.
Wale, I love you so much.
Yes, I know. And I love you. I love you deeply. Beyond what you could ever imagine. I love you, darling.
Love you.
I love you so much, darling.
Love you too. And I'm happy you're back.
Thank you, darling.
Okay, now I need to go.
Ìwọ kọ́ ló dá mi o. Màmá hùwà bí Elédùmarè láyé mi. Aha, àbánijẹ́ ọjọ́ tó bá dẹ́kun la ò bá ọ jẹ́ kanlẹ̀. Ìsọ̀nù ẹ̀kú wa máa gbóná.
Hello, yín.
Ohun tó bá ṣe náà dẹ̀ ló máa gbà.
No, mi ò tí máa gbàgbé.
Mo mú iṣẹ́ mi lókùnkúndùn ní o.
Mo sì fẹ́ ní kí n sọ fún ẹni pé tí ẹ bá ti ṣú kí wọ́n sùn, okay? Because mo máa gba bíbá lọ sí club.
Mo mú iṣẹ́ mi lókùnkúndùn o. Bàtí wáyé, bàmá rí la máa rí o.
Ó túmọ̀ sí pé ó dára láti tó lọ, okay? So just eat, take care of yourself, and see you tomorrow.
Bàtí wáyé, bàmá rí la ò rí ẹ o.
All right? Bye.
Bàtí wáyé, bàmá rí la máa rí o. Bàtí wáyé, bàmá rí làkúmá rí ọ̀rẹ́.
Babe, mo ti wọ inside.
Yeah? Mo ń ṣe nǹkan bí báyìí. How was your day?
Yeah, fine. Are you okay?
100.
Oh, shit.
Stop, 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 stop. Stop.
Lekan, what is wrong with you?
I'm not just in the mood.
For me?
I'm not in the mood. Stop now.
Come on.
Babe, I'm simple English. I'm not in the mood.
For me? Oh, what is wrong with you?
Stop. Ah, má ṣe báyìí now. Ah.
Aramide, ìwọ ni ìfẹ́ ayé mi, ìwọ ni ẹni bí ọkàn mi. Mo nífẹ̀ẹ́ ju gbogbo nǹkan tó wà láyé yìí lọ. Mo fẹ́ fẹ́ padà sínú ayé mi ni. Jọ̀ọ́, I love you, Aramide. I do.
Ah, ibi ni mo fi wọ́n sí. Hi, hello. Hello? Yes, Oyin Solomon. Yes, I'm his wife.
Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tó ṣẹlẹ̀ ń bí? Báwo ni ìjàmbá yìí ṣe ṣẹlẹ̀?
Bíbá yìí làwọn wà tá a ti ń ṣe àmọ́ bóyá ìṣẹ̀lẹ̀ akàndé bíbá yìí láàárọ̀ làrúkọ arákùnrin nínú mọ́tò, bọ́yọ́ ní ìjàmbá mọ́tò ni a ò mọ̀.
Wọ́n ní ìjàmbá ọkọ̀. Ṣé yẹn lè ní ìjàmbá ọkọ̀ kí wọ́n sì dent lára mọ́tò ni?
Ẹ máa gbẹ́gbọ̀n, ṣèbẹ́ ẹni tó kú sínú bíbá ló mọ ikú tó pa òun. Ìjàmbá tó kéré ó tóbi kọ́nà máa yẹ kárí kankan náà mà ní.
Nǹkan tá à ń sọ yìí kò má ta. Ẹ jẹ́ ká bá ṣe máa pè ìjọba, bá ṣe máa gbó pọ̀ lọ sí mọ́ṣúárì.
Ẹ mọ̀ kan ni, ẹ calm down, ẹ calm down. Màá.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i sórí ètò Àrà Talk with Ara ní ètò. Èmi ọmọ yín náà ni Aramide Phillips. Bí a ṣe ń bá ètò lọ ní ọwọ́ yìí, àwọn ọ̀rọ̀ tí a fẹ́ discuss.
We have a breaking news. I need to switch to new studio. Right away. Oya, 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 oya. This is bad, very bad.
Ẹ kú déédé àsìkò yìí o. Ìròyìn yàjóyàjó ni a mú wá fún yín. A gbọ́ wípé arákùnrin gbajúgbajà òní Victor Solomon, èyí tí ó ń gbá eré àfigigbá tí à ń pè ní gọ́ọ̀fù, wọ́n rí òkú rẹ̀ nínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ̀ ní ẹ̀bá pópó ní òwúrọ̀ yìí.
Aramide, calm down, má lọ now. Everything will be fine, má lọ.
Oh, you can't, you only understand. I need to go home.
Ṣé ilé tó wá lọ ẹ ló máa solve problem ni?
Mama rí ẹ.
Má lọ. Ọ̀rọ̀ mo máa pè é ṣùgbọ́n. I'll give you a call.
Ìgbà wo lẹ ti bá ọkọ yín sọ̀rọ̀ last?
It was yesterday.
Okay.
I called him, mo ní ìgbà wo ló máa padà wálé. And then he said, òun lọ síbi. That I shouldn't wait up for him, pé kí n lọ sùn. Mo lè ní okay, mo lè hang up. And that was it.
Ṣé ẹ láì jẹ́ àbíyá ọkọ yín bá anybody jà àbí wọ́n ní aáwọ̀ pẹ̀lú èèyàn kankan láti wọ́n ti dé sí Nàìjíríà?
Ọkọ mi. You know he's a sports celebrity, right? People love him. Kò ń ṣe oníjọ̀gbọ̀n, kò ń báyàn jà. As a matter of fact, gbàtà ti dé tí ó bá fẹ́ jáde, he doesn't even want people to recognize him. Ó máa lọ glasses, ó máa lọ cap, ó wà very humble. Kò ní problem pẹ̀lú anybody.
Madam, ṣé mọ ẹni tó ní kí ni?
Can I see that again? Brooch yìí, it looks very familiar.
Okay.
Presenter tó ṣe interview fún ọkọ mi, she was wearing that brooch because mo rántí pé ọjọ́ tí mo rí láàárọ̀ yìí, mo sọ fún pé it's unique and it's beautiful. So I remember. Her name is Aramide.
Ṣe rí brooch wọn wà yìí, wọ́n á rí mọ́tò ọkọ yín ní crime scene.
Kò ń ṣe accident ló pọkọ yín.
Ṣé rí madam, examination ta carry out tó fi hàn wá pé injury tó sustain kò ṣe ní mọ́tò ló ti ní. Ìyẹn túmọ̀ sí pé murder ni.
Yes. Madam, take heart.
She killed my husband. She killed my husband. That woman killed my husband. Mo dẹ̀ sọ fún ọmọ sọ fún.
Take heart, madam.
I warned him. I told him.
Ṣé rí madam, ẹ máa take it easy as we please.
Ẹ má
But I promise you pé we get to the root of this matter.
Ah!
Sure.
We might take our leave.
Okay. Sorry, madam.
I'm Officer Kosoko. My partner is here is Officer Tade. I need the fún questioning ní station wa.
Kí ni mo lè ṣe fún yín? Questioning.
Yeah.
Fún kí ni?
Madam, ẹ má get it wrong. A kàn máa ànígbà àkókò yẹn rárá. A kàn máa béèrè àwọn question díẹ̀ ní ìwádìí ti dára lóhùn tán. Ẹ dẹ̀ padà sọ́fíìsì.
Let's go.
Now?
Yes.
Okay. Officers, mo ti sọ fún yín, I have nothing to say. Mi ò tiẹ̀ mọ̀ pé murder allegations lẹ pè mí wá bíbá yìí fún. Fine, you claim you saw my brooch at the crime scene. Lóòótọ́ èmi ni mo ní, ṣùgbọ́n bó ṣe débẹ̀ kò yé mi. Yes, and I'm not going to say anything till my lawyer gets here.
Ayé máa le o. Kí ló dé? Ah, mo rò ó rò ó rò mi ò ríro. Kí ni máa yẹn lè ṣe tó warrant kó pa?
Ẹ wo bó ṣe ń sọ̀rọ̀. Ṣé wo mọ̀ pé kà ní mí ni? Irú òde àgbòrò àṣebí àwọn táwa lọ́fíìsì pẹ̀lú ẹ̀kan ṣáà lérò pé lè ṣe orúkọ bẹ́ẹ̀ ni. I'm telling you.
So ẹjọ́ lẹ́yìn tó wà bí? Ẹ ṣiṣẹ́ yín.
À ń discuss ọ̀rọ̀.
N tẹ́ ń discuss ọ̀rọ̀ ibi iṣẹ́ ni.
Ẹ bá ṣe máa pọ̀ pẹ̀lú.
Anyway, kò sí wàhálà. Mo láyọ̀ láti sọ fún yín wípé show with Ara tẹ́tí ń crave fún láti jọjọ́ yìí ó tún padà já mọ́ yín lọ́wọ́. Ẹ lọ wá program títí yín tó máa dùn bí Talk with Ara yẹn góńgó góńgó. Kẹfẹjọ́ ẹlẹ́jọ́ sílẹ̀ and stop gossiping about other people. Ẹ̀yin gbé borun òṣì yìí. Gbẹ́nu òṣì sọ́njọ́. Tẹ́ ẹ̀ sọ lọ́wọ́. Dìdìrín ló ń bá sọ̀rọ̀ ni. Ẹ jẹ́ kọjú mọ́ gbèsè ayé yín kẹ́ wo báyé yín ṣe máa dà kẹfẹjọ́ ẹlẹ́jọ́ sílẹ̀. Òun tó ṣe tó ṣe ó ti wà níbi tó yẹ kó wà, ó ti ń fèsì tó yẹ kó fèsì. Ẹ̀yin rẹ̀ fèsì life tí ń kẹ́ fi ṣoríire rather than gossiping.
That's I win already.
Okay, I'm fine with me.
Lóòótọ́ wọ́n bá brooch mi nínú mọ́tò. I don't know how it got there. Mi mọ kókó ń pa ẹ̀.
Baby, baby, it's okay, it's okay. I believe you. And I trust you. Nǹkan tó kàn dùn mí bẹ́ẹ̀ ni wípé mo ní lè represent ẹ.
What?
Because I'm your husband.
What does that even mean?
Conflict of interest.
Ah, kí la máa ṣe báyìí?
I'll get you a good lawyer. A very good one at that. We finished together. So yeah, you become like to study. But I need you to open up completely. Tá bá ti délé.
There's nothing to say. I didn't know anything about this. Mi mọ kókó ń pa ẹ̀.
It's okay, it's okay. I think we should be on our way now. Your seatbelt, please.
I don't get what you're saying. Ẹ wò, kí lẹ mean by wípé ẹ ti release ẹ lánàá? Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ jẹ́ kí n sọ̀kan fún yín. She killed my husband. Tẹ́ bá jẹ́ kí Arámidé kó sá lọ, èmi àti yín, I'm going to sue you. Ó dáa, mo ti gbọ́n tẹ́ sọ. But please, make sure that justice takes its course. No problem. All right, thank you. Bye. Ẹ bọ̀, kí ló ràn pẹ̀lú system ìlú yìí náà? Why are they like this? Ẹ release criminal. Ṣùgbọ́n ló fẹ́ fọkàn, wọ́n lọ máa fẹ́ra wọn lọ́wọ́.
Ìròyìn ní ṣókí. Arábìnrin Arámidé ṣàlàyé fún àwọn oníròyìn wípé òun kò ní ọwọ́ nínú ikú olóògbé Solomoni.
Ṣùgbọ́n ìwádìí fi hàn wá wípé ohun ẹ̀ṣọ́ arábìnrin Arámidé ni wọ́n rí nínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ olóògbé Solomoni. K'Elédùmarè má jẹ́ kí a rí ogun àdáhunmọ́. Kí Elédùmarè bá wa dá ọwọ́ ibi dúró. Èyí ni ìròyìn ní ṣókí.
Ó ga o, àwọn obìnrin ṣá. But kí ló pa fún, báwo ló ṣe pa?
Ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Ṣé bóbìnrin ni, ṣé báwa náà ni? Ṣùgbọ́n nǹkan tí mo wá ń rò ni pé kí ló dé tó fi pa?
Ìyẹn gangan ni òye mi ń bẹ̀. Kí ló pa fún gangan?
You are God in all you do.
Ó ga o.
Ah, mo sọ náà. Ìgbà tí mo ti ń pe nọ́mbà ẹ̀ tó gbé kọ́, mo ti mọ̀ pé nǹkan tó máa máa ṣe lélẹ̀. Má fẹ́ kó ṣe ra ẹ léṣe now. Why are you doing this to yourself?
Ṣé wọn kọ́ ló ń ṣẹ́wọ́ sí mi báyìí?
There you go again.
Ojoojúmọ́ ni mo ń lọ sí station lórí ìṣẹ́ tí mi ò mọ́wọ́ tí mi ò mẹsẹ̀. Ah! Ìgbà wo ni wọ́n ní padà detain mi báyìí? Eh?
Babe, listen. O ò ní ṣẹ̀wọ̀n. But then, àwọn kankan ló ń bother mi. Wọ́n ní wọ́n rí brooch ẹ nínú mọ́tò Victor. And a colleague of yours testified that he saw Victor in your car that same day. Now, the question is, what was he doing in your car?
I told you. It was in my car. Boy, mi kọ́ ni mo pa Solomon. I did not do it.
Babe, you've not answered my question. What was he doing in your car? Kí ló wá ṣe nínú mọ́tò ẹ̀?
Oh, I didn't do this. Mi ò pa, mi ò pa. Mi ò pa.
See, babe, òkú òun farapamọ́ fún ẹni tó máa wẹ̀. Ó máa better kó open up. So that colleague mi tó handle case ẹ̀, a máa lè rack brain wa papọ̀. Because tó bá jẹ́wọ́ fún mi, báwo la ṣe fẹ́ handle case yìí? Báwo mo ṣe fẹ́ help ẹ̀? You know, if tó bá open up, ẹgbẹ́ ló máa help wa now. What are you hiding?
Gbogbo iṣẹ́ tí mo fi gbogbo ilé ayé mi protect. Ó ló ti gbà mọ́ mi lọ́wọ́ yẹn.
Please just stop this gbogbo iṣẹ́ iṣẹ́ tó ń pariwo. Kí ni gbogbo career tó ń pariwo? O tiẹ̀ dúpẹ́ láìfẹ́. O dúpọ̀ ṣe máa escape gbogbo eléyìí tó wà nú ẹ̀ yìí. O ń sọ̀rọ̀ iṣẹ́ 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 iṣẹ́. O ẹ bèbí ẹ̀wọ̀n ló wà ẹ̀. O ń sọ̀rọ̀ iṣẹ́.
Mi ò ṣe, mi ò fẹ́ ṣẹ̀wọ̀n, mi ò ṣe.
Okay, fine. Listen. You know we are going to the police station tomorrow. And wọ́n máa study it psychologically. Tá bá dẹ̀ rí bó ṣe ń ṣe, ó máa túmọ̀ sí pé you have something in your cupboard. Then so stop fidgeting, stop, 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 stop being tensed. Free yourself. If you didn't do it, then be free. You look guilty to me. I'm a lawyer. It's okay. Yeah, you're right. You told me it's not a phone conversation. So, kí ló wá important tó yẹn tá a lè sọ lórí phone?
Ẹ mọ̀ ṣẹlẹ̀ kí n ṣe ọ̀rọ̀ rí fún un. Ṣe rí, ẹ̀yin ò mọ̀ èmi, èmi mọ̀ yín dáadáa.
Can we stop with all this unnecessary courtesy? Just go straight to the point.
Bọ̀ ẹ dájú léèyàn gan-an.
What are you saying?
Ah, ẹ tó bá rí yín tí ò bá sá, nǹkan ti ṣó.
Hey, young man, nǹkan tó wá bí wá sọ ni kò sọ.
Iṣẹ́ tó bí mi náà lágídí ni. Ẹ bọ̀ ṣe ẹ rántí kan tó ṣẹlẹ̀ ní last time tí wá sí club?
Please just come. Lọ wọlé sí other side. Jẹ́ ká sọ̀rọ̀ yìí. Please.
Èmi ò wá bí wá wọnú mọ́tò ẹ̀. Mo sọ fẹ́ nígbà tí mo meet ẹ̀ mo ní mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ ni.
Ẹ náà mo sọ àlè dúró síbà ká máa sọ̀rọ̀ náà.
I can't enter this thing you call car.
A máa wọlé. Oh.
Yes, mo wá warn ẹ ni. Ọ̀rọ̀ gidi mo wá bá ẹ sọ. Leave my wife alone. Ṣó ti gbọ́? Jẹ́ kí ìyàwó mi fún mi ní attention tó yẹ kó fún ọkọ ẹ̀. Mo fẹ́ ní ṣùlọ́kàlẹ̀ náà, kí ló ṣẹlẹ̀ gógó náà?
Okay, you see, to start with, huh? You referring to this as kíní tí mo pè ní mọ́tò yìí, I mean, that was rude. No, because the least out of nǹkan tí lára àwọn boys mi ní ó ní mo kàn gbà tí mo gbé jáde because mo fẹ́ all this ariwo.
Really?
Ká ní bí n ṣe tó ni mo ṣe fẹ́ gbé mọ́tò jáde, kò ń ṣe tí máa gbé lélẹ̀. Come on, you started it. Don't do that really. You started it by calling this a thing. That is one. Secondly, see, mo ní kò jẹ́ ká wá síbẹ̀ ká sọ̀rọ̀ man to man. Kò yẹ ká dúró síbẹ̀ ká máa pariwo léra wa lórí. And ó ti dé level tó yẹ pé okay, a máa sòótọ́ fúnra wa. And I'm ready to do that. Where I come from, we don't do this. We go straight, you know? And that is just it. Your wife is in love with me and mo reciprocate ẹ. Kò dẹ̀ kí n ṣe fault àwa méjèèjì. It is divine. It is this man there. It was how we started the whole thing. Please, see, listen. Kò ń ṣe ẹ̀bi mi, kò ń ṣe ẹ̀bi ẹ̀. Okay? It's a natural thing. I made her a woman. And it's the body. It's a tí ara méjèèjì bá ti ra, there's going to be a kind of connection, there's going to be a kind of information to my pass ara wọn.
Stop. Stop.
I'm telling you the truth. You need to grab this. Okay, Chikashirai. I am married too. Unfortunately, I do not love my wife. And she knows, okay? Mo dẹ̀ mọ̀ yí pé ìyàwó tiẹ̀ náà kò love ẹ̀. Jẹ́ ká exchange.
A sọ pé ìyàwó mi ò love me.
Of course now, ó sọ fún mi now, jẹ́ ká exchange. Ìwọ fẹ́yàwó mi, kémi fẹ́yàwó ẹ̀, because I'm not ready to leave her. I am not ready to leave her. I'm going to be with her for the rest of my life.
You're not ready to leave my own wife?
I am not ready to do because I love her.
Fi ìyàwó mi sílẹ̀.
No, don't tell me that. Don't.
What are you saying? Stop saying you love my wife. Are you crazy?
Oh, God.
What is up? Go nífẹ̀ẹ́ ìyàwó mi? Are you mad? How can you say you love? Hello? Hello?
Ah, ṣé ẹni pé ẹ burú léèyàn, ẹ dẹ̀ pa èèyàn, ẹ̀mí èèyàn bọ́ lọ́wọ́ yín. Kẹ́ ẹ lè lọ sí family, ọ̀dọ̀ family ẹni tẹ́ ẹ pa pé à mi mọ̀ mọ́ o, owó ṣèṣì ni o. Àbí kẹ́ ẹ lọ sí police station kẹ́ ẹ lọ jẹ́wọ́. Ẹ family ẹni tẹ́ ẹ pa, ṣé mo rú wàhálà tó wà ń sìn? Mi ò fẹ́ kankan. Àbí ṣé ẹ fẹ́ fún mi lówó? Yeah, I don't want your money, sir. Owó tẹ máa fún mi yẹ pé kí n tó dé nísìnyí máa ti rán kan wá pè mí náà. Ṣé rí nǹkan tí mo fẹ́ ò le. Nǹkan tèmi ní lọ́wọ́ yẹn tó bá jẹ́ lómi ni ara àwọn tó ń bá ìlú ìjẹ́ a máa fi gbowó lọ́wọ́ yín, bọ̀ mi ò fẹ́ yẹn. Ara àwọn tó fẹ́ tún ìlú ìṣe lèmi náà wà. Mo kàn fẹ́ kẹ́ ẹ lọ sí nearest police station. Ó ti yín, àbí kẹ́kọ̀ọ́ ra ṣe fídíò kẹ́kọ̀ọ́ post ẹ̀ sórí social media. Ó ti tán. Light sentence ló máa fún yín. Ẹ̀kọ́ láàrin 20 years, 15 years, ẹ ti dé padà. Ìlú yìí tó bá máa da ọwọ́ àárín mi àti lójó wa. Ọwọ́ ò lẹ́gbẹ̀ẹ́ yẹn. Ok, ẹ fẹ́ fún mi náà lọ́rùn mọ́lẹ̀ bí. Àtẹ bá try láti act funny, èmi àtàwọn eruku ló wà o. Mo ti ní in the next 15 minutes wọ́n máa ti rí mi, kán wá wò mí wò mí. Tẹ bá pa mí ẹ̀ lè kúrò mi kan tó pẹ̀ yín náà. Ó yé yín.
Are you okay?
Yeah, I'm fine.
Bolo wá fi fóònù ẹ sí, I've called you like, tí bí Bolo ti ń bọ̀. Look at the time.
Sorry, Mio. What did you say?
Oh my God, what is wrong with you?
I'm fine. I'm fine. I'm just trying to process some. I don't know. Àwọn kankan kan wá sí mi lórí ni. See, just sleep. I'll be fine.
So why were you not picking your calls? Is it beer?
Babe, sleep. Jọ̀ọ́. Orí mi ń gbóná.
Ṣó wà okay?
Yeah, I'm fine. Very fine.
Okay.
Okay.
Barrister Lékan, ọ̀rọ̀ yìí ó ṣáà ń la gidi, olóòfẹ́ jẹ́wọ́. Ṣùgbọ́n pé ìwọ ló lórúkọ tó fẹ́ protect. Ah, sórí ẹ farabalẹ̀, ìwà mòfin tó mòfin tó tún wá ń rófin, irú ilẹ̀ ń ba orílẹ̀-èdè jẹ́. Mo fún ẹ ní 12 hours. Either kó lọ sí nearest police station kó lọ fẹnu ara ẹ jẹ́wọ́ pé wọ́n ló pa Victor Solomon, or kó lọ sí on year. Sórí inú àwọn tó fẹ́ jẹ́ kí ìlú ìdá ni mo wà.
12 hours mo fún ẹ, tó bá fi lé fúnra mi náà ní evidence mo ní, màá dẹ̀ bẹ publish ẹ̀. Orúkọ tó fẹ́ kó bàjẹ́, màá bẹ yí mọ́ yẹ̀pẹ̀. O gbọ́? Ah, wèrè máa kọ́ ti fọ́ ẹ, má wọrí àmọ́rú yín. Jẹ́ kí 12 hours yẹn pé kó má ṣe kan tí mo fẹ́, wàá mọ oríyàn tí mo jẹ́.
Ẹ jẹ́ rí nǹkan tẹ́lẹ̀ mi máa fi rí òótọ́ ọ̀rọ̀ tó lè fẹ́ wá sọ nìyẹn. Nígbà tí mo wá bá yín pé mo ní nǹkan vital information mo fẹ́ share pẹ̀lú yín, ó yẹ kẹ́ jẹ́ kí n kọ́ fún yín ní gàtà mẹ́ kí n lè máa lọlé. Kí lẹ wá mú wá ní interrogation room? Ẹ ṣé kìí ṣe pé ẹni ń bá bọ̀?
Mr. Seyi, kò ń ṣe pé a mú yín wá sínú interrogation room láti wá detain yín, but láti jẹ́ kọ́rọ̀ wa lè yẹra wa la ṣe ní kẹ́ wá bí.
Àríbẹ̀ because àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ló wà ń tà tó ní àwọn vital information láti share pẹ̀lú ẹ̀yin ọlọ́pàá. But ẹ̀rù ń bà wọ́n, wọ́n mọ̀ pé tó máa ti débi, wọ́n ẹ máa detain wọn nígbà yẹn máa ní wọ́n ti ṣetán fẹ́ lọ ẹ̀kan lórí 5 days, ó sì ní àwọn information tó fẹ́ gather látẹnu wọn. Tó bá jẹ́ bẹ́ẹ̀ lẹ́fẹ̀ẹ́ ṣe fẹ́ mi, gbogbo nǹkan tí máa sọ fún yín, tó máa bí mi lé ẹjọ́ under duress, máa sọ pé mo confess o.
Mr. Ṣèyí, àwọn rí bẹ́ẹ̀ bí and information tẹ̀lé fún wa, ẹ fi help wa. Inú wa dẹ̀ máa dùn tẹ́ bá lè tàn wálẹ̀ sí, tẹ́ fi kàn wọ́n, tẹ́ fi gbá kan kọ̀ọ̀kan ní.
Tẹ́ bá ti rí bí oore, tẹ́ mọ̀ pé oore mo fẹ́ ṣe yín, máa sọ nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, mi dẹ̀ ní firọ́ kùn. Bọ́rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀ ní ọjọ́ yẹn, club everybody wà, we don wà club. So mo wá ń retí àlejò, mo retí ọmọ fẹ́ wá bá mi. So ìgbà tó dé, ó dẹ̀ text mi pé òun ti wà ń ta kí wọ́n bóun sọ Uber. Bí èmi ṣe jáde, mo kàn rí àwọn méjèèjì tí wọ́n jọ ń fa ìgbà tí lè tó kan tèmi. Èmi rí wọn, àwọn ò rí mi. So mo yín lọ fẹ́ wọlé padà, mo kàn rí pé conversation yẹn ó ti high gan.
I am not ready to leave her. I'm going to be with her for the rest of my life.
You're not ready to leave my own wife?
I am not ready to do because I love her.
Fi ìyàwó mi sílẹ̀.
No, don't tell me that. Don't.
What are you saying? Stop saying you love my wife. Are you crazy? What is go nífẹ̀ẹ́ ìyàwó mi? Are you mad? How dare you say you love? Hello? Hello?
Gbogbo ọtí tí mo mú lọ́jọ́ yẹn, ojú mi dá lójú ẹsẹ̀ ni pé ah, báwo ni ẹ ṣe máa dájú báyìí tó máa pa ọmọ làkejì ẹ, tó dẹ̀ rush láti gbé lọ sí hospital, tó dẹ̀ tó dájú tó fẹ́ máa sá lọ. So mo try láti get gbogbo ìrìn ẹ̀ láti mọ bó ṣe jẹ́ sí láti lè bá sọ̀rọ̀. Ẹ̀rù máa yẹn, ọkọ̀ òkúta ló ní o. Bí mo dẹ̀ ṣe ń wo máa yẹn, kì í ṣe àkọ́ni tó mọ́ máa pa ẹni ẹ̀wò agbófinró tó tún rúfin. Ẹ̀ wíwá tèmi náà wá, kì í ṣe pé bí a torí pé ẹ̀mí tèmi náà wà stake ni, ó ti ń lépa ẹ̀mí náà pé òun máa pa mí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Mr. Ṣèyí, Ṣẹ́rí, tí ló bá pọ̀ ní society wa yìí, ó possible kí crime rate kó reduce. And inú wa dùn fún investigation fún àwọn ọ̀rọ̀ tó sọ fún wa. Ṣẹ́rí Mr. Lekan yẹn gan, àwọn ló fún wa ní full decision. Àbí kí ni?
You can't just arrest me like that now.
Officers, Lekan, what's going on?
Ẹ kàn pé kí n move, kí n move.
Move. Ọkọ mi ò lè pààyàn, ká tó máa sọ pé ó máa pààyàn.
See, do you realize I'm a lawyer?
Tó bá try láti prove stop, sórí bọ́ lọ́wọ́ mi.
Ẹ jọ̀ọ́, prove wo lẹ ní? Lekan, what?
No, let Fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀.
Ọkọ mi kò lè pààyàn débi pé ó máa pèèyàn.
Tó bá dé station,
Ah, Lekan.
Barrister.
So tó bá yẹ sí máa fi bọ̀ fún ẹsẹ̀ ẹ̀sìn.
Lekan, what's
Okay, babe, you know what? Má bother rẹ rárá. But I'll meet you first.
Move, my
Màgé ẹ rọra tí. Ah, máa join Nancy. Ah, oh my God.
Kí ló dé tó fi pa Vicky?
Mi ò mọ̀ọ́mọ̀ pa Vicky. Ó ṣèṣì ni.
Ó ṣeéṣe. Ó ṣàlàyé ní ìpínlẹ̀ confrontation. Ó bá di pé ó ṣeéṣe pa ó ṣe sọ.
Mo ti fẹ́ ìyàwó mi ó ṣe díẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé kò fìfẹ́ hàn mí much, àmọ́ at least ó yìn fún mi ní attention. Àmọ́ lójijì, òun ni Vicky yọjú. Mo wá ṣàkíyèsí wípé òun gangan ni reason tí ìyàwó mi ò fi fún mi ní attention mọ́ lójijì.
Báwo ni wọ́n ṣe mọ̀ pé Vicky ò jẹ́ kí àwọn ẹ̀fọ́ attention?
Ìgbà tó jẹ́ wípé ojú ẹ̀ òun kúrò lára fọ́tò Vicky, she was practically crushing on him. Òun ni mo ṣe bọ́ọ̀gì fóònù ẹ̀.
Nígbà tí mo gbọ́ gbogbo àwọn nǹkan tí mo gbọ́ yẹn, ó dùn mí gan because I have invested a lot in my marriage. Mo ti ṣe nǹkan tó pọ̀ fún ìyàwó mi. Mo ti waste time. Mo ti náwó, mo ti nára. Ó nífẹ̀ẹ́ ìyàwó mi gidi gan, ṣùgbọ́n kò nífẹ̀ẹ́ mi. Ìgbà tí mo gbọ́ gbogbo ọ̀rọ̀ yẹn, mo wá gbéra pé kí n lọ warn Vicky, kí n halẹ̀ mọ́, kó fi ìyàwó mi lẹ̀, kó jẹ́ kí ìyàwó mi fún mi ní attention tí mo deserve as the husband. But Vicky, I've never seen a man like him. Very proud, very childish. Ó bẹ̀rẹ̀ sí í bùgà níwájú mi. Àwa gbà mẹ́ lọ́wọ́, àwa ṣe kiri. Àwọn tó sọ yẹn, ó bí mi inú gidi gan. Bí mo ṣe tí nìyẹn, mi ò mọ̀ pé ẹ̀mí ẹ̀ máa bọ̀ sí. Mi ò pààyàn rí láyé mi.
So báwo ni brooch ìyàwó ẹ̀ ṣe wá dé mọ́tò tí?
Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, mo invest lórí ìyàwó mi gan. Ìgbà tí mo dẹ̀ rí wípé ó ti make up mind ẹ̀, èmi náà fẹ́ kó jẹ́ ẹ̀kọ́ fún àwọn obìnrin tó máa torí owó fẹ́ ọkùnrin tí wọn ò nífẹ̀ẹ́ rárá. Arámidé fi ayé mi tàfàlà. Kò bímọ fún mi deliberately. Ó fẹ́ kí n kákùrùn. Ó mo ṣe wo wípé kóun náà kó jẹ ìyà nínú ìyà tó fi jẹ mí. Ó ní mo ṣe fi brooch ẹ̀ tí mo fi sínú mọ́tò Vicky to implicate her, to see her suffer because I've suffered emotionally. I have.
Síbẹ̀síbẹ̀, tá a bá délé ẹjọ́, ilé ẹjọ́ máa dájọ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ.
Àfìgbà tí mo bá ayé ara mi jẹ́, mo tún fi tèmi kó bá Lékan, mo tún fi bá ayé Lékan jẹ́. Ọlọ́run. Lékan tó fẹ́ràn mi, tó nífẹ̀ẹ́ mi bí ojú, nítorí mi ò nífẹ̀ẹ́ Lékan. Mo padà lọ bá Vicky. Nísì báyìí. Orí mi, mo ti fi ìmọ̀tara ẹni nìkan, mo fi rán Lékan lọ sẹ́wọ̀n. Ṣé ẹlẹ́dàá Lékan dẹ̀ lè dáríjì mi báyìí? Àfi kí ẹlẹ́dàá Lékan, àfi kó dáríjì mi ní o. Àfi kó dáríjì mi ní o, Lékan.
Kòrókòró. Ó dìgbà tá a bá gbé jẹ́. Kòrókòró. Tá a gbé jẹ́ forí látòrọ́ náà lọ. Kòrókòró. Kòrókòró ó bójú ọjọ́. Kòrókòró. Kòrókòró ó bójú ọjọ́. Kòrókòró. Sọ́mọ́ bó tilẹ̀ nǹkan funfun tó, dúdú díẹ̀ ní kúrúkúrú bẹ́ẹ̀. Ìwọ kọ́ ló dá mi. Ìwọ kọ́ ló dá mi. Ìwọ kọ́